Ẹ kú déédéé wòye ẹ̀yin èèyàn mi. Orúkọ mi ò yípadà, Alhaji Abdulganiyu Akànní Ọláyínká ní orúkọ mi. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀, àrà ọ̀tọ̀ ni mo mú wá fún yín ní èní tí mo wá polówó lórí Jígí Alára TV. À ń pè àkọlé eléyìí ní ìlù. Ìlù, gbogbo alamọ ohun tí wọ́n ń pè nílù, drum. But kí ni ìlù ní í ṣe nínú sinimá? Kí ló ṣèlù? Kí ni wọ́n fi ṣe ìlù? Orúkọ wo ni ìlù ń jẹ́? Àwọn wo ni wọ́n dá ìlù sílẹ̀? Ta lẹni tó kọ́kọ́ lù ú? Kí ni wọ́n lù ú fún? Kí ni ìlù wà fún? Torí gbogbo àkàn rí pé a máa ń lu dùdú, à ń lu dùndún, à ń lu aró, à ń lu sákárà, à ń lu àpàlà, tá jẹ́ pé a mọ ìtumọ̀ gbogbo ẹ̀. Àmọ́ láì ní dònà pẹ́nu, mo fẹ́ kí ẹ lọ wo ìlù. Ní báyìí ó ti jáde sí orí Jígí Alára TV on YouTube channel. Jígí Alára TV on YouTube channel. Ẹ sáré, ẹ túyáyá, ẹ túyáyá. Ṣé wá rí Jígí Alára TV yìí? Àwa ń ṣe ìlérí wípé ọ̀kan òjọ̀kan alára àgbàyídá òun ni Jígí Alára. Sinimá oríṣiríṣi náà máa máa gbé jáde, bóyá lọ́sẹ̀ méjì méjì àbí ní oṣù kọ̀ọ̀kan. Nínú ẹ̀, ẹ jẹ́ ń rọra fún yín díẹ̀ nínú èyí tó tún máa jáde lẹ́yìn ìlú. À ń pè kan ní Ọba Òpin Ọ̀nà, bẹ́ẹ̀ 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 lọ. Àmọ́ ìlú yìí nìkan lọ bá wa wò, ó ti wà níbẹ̀ báyìí lórí Jígí Alára TV. Ọ̀pọ̀lọpọ̀ òṣèré bí àwọn Jọmọ́lẹ̀, Rose Odika, òun gangan ni ó ṣe agbátẹrù ẹ̀, àti ọ̀pọ̀lọpọ̀ eléré gbajúgbajà lọ́kùnrin lóbìnrin. Ẹ̀túyàyà ẹ̀túyàyà, mo fọwọ́ ẹ̀ sọ̀yà ní ẹ̀ máa gbádùn ẹ̀. Ìlù, ìlù, drum.
Òrìṣà nílùú o, òrìṣà nílùú, ẹ má fojú di àgbàlú o. Òrìṣà nílùú o, sinimá titun ìlú ó ti jáde wà lórí YouTube.
Ìkànnì Jígí Alára TV 24 lẹ ó ti rí wo àwòtún òní iṣẹ́ ńlá ni.
Sinimá titun ìlú, multi-billion naira project lè yóò lágbára. Òrìṣà ni lóòótọ́ mo gbà. Gudugudu kì í sọjọ́ gbà tó ṣàwòrán gidi. Ìlú ní ṣàtọ́kùn eégún, ìlú ní ṣàtọ́kùn ṣá. Ìlú ṣe ìlú tí a sọ sọmọ àyàn galu ìlú tó kò fọ́ agbára.
Kí ló máa ń ṣe é gan-an? O lè ṣe láì ṣépè fún yàn ni.
Wọ́n ló dúró lóko, ọbẹ̀rẹ̀ lóko, ọbẹ̀rẹ̀ ìdíje àkókò lójúde òkú adébáfún àgànà àgànà tí ó dolóko láì bá tán.
Ìlú agbára gba sinimá tó gbàgbàdà búyọ tó gbàgbàdà gbà. Ó fún lọ́nà láfojú, ó yà pẹ́rẹ́gẹ́dẹ́. Ìwọ̀nba ni yẹn ń gbóná mọ́ láì ṣọ́ka. Olówó ayé rọra lànà kókó fẹ́fẹ́. Ayé ọmọ tìbí ọmọ mú wa ni o. Sinimá titun ìlú. Ká tó parí ẹ̀ ní location ojú rí tó. Ẹ̀gá tá a sọ fún yẹ. Owó gbowó la ná lórí ẹ̀. Adéọmọ Adéọmọ Bankole. Aláṣẹ àtúndarí iléeṣẹ́ Jígí Alára ẹlẹ́ẹ̀kẹrìnlélógún ni executive producer pẹ̀lú co-producer Yèyé Rosodika. Níyà Adédayọ̀ H pẹ̀lú Adébáyọ̀ Jẹ̀lílì Piccolo ló direct yẹ. Starring Akin Lewis, Yèyé Rosodika, Taofik Adéwálé Dìgbòlùjà, Babatunde Bangbọ́dẹ Fọ́kọ̀kọ̀, Taofik Salami Mọ̀ndúsì, Òkìkí Ọ̀sìnjọ́mọ́lẹ̀, Ìyákú Ègbé, John Odika, Ológbòjò, Mòròmúbọ̀làwà, Tọwọ́ndùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbẹ̀ àkọlé ẹ̀ ní ìlú, subtitled in English. Apá kìíní ẹ̀ máa jáde kásàgbà sórí YouTube lọ́jọ́ Wednesday, September 24 ọdún yìí. Nígbà tí apá kejì ẹ̀ máa jáde lọ́jọ́ Friday, October 24 ọdún yìí bákan náà. Ẹ̀kúnkún mẹ́ni tẹ̀ ní ìkànnì Jígí Alára 24/Prison 24 TV. Ilé ara ilé Jígí Alára. Ojúmọ́ kan ara kan ni gbogbo bá a ṣe ń jí dára. Ara ara la fi ń ṣe. Sinimá titun ìlú lélẹ́yìí o. Ẹ subscribe sórí Jígí Alára 24 kẹrìnrán wò. Iṣẹ́ bàbá iṣẹ́ ni, àwòtúwò ni, ẹ gbà bẹ́ẹ̀.